Kilarigbo Live TV.
Ó ṣe ràn mí lọ́wọ́ tó ti gbéraga kọ́ ti Násárẹ́tì o. Àwa tí wọ́n ní kò lè dá kankan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó sọ wá dògo táyé ń péjọ wò. Àwa orí tó ti kiri rí nínú odò. Àwa ló ṣàánú lójijì o. Àwa tá a ti mú bẹ́ẹ̀ náà ṣẹlẹ̀ tì í. Ìrètí ń bẹ fẹ́ni tó bá wà láyé. Ẹni tó ti kú ní tiẹ̀ pín. Ẹ wá wo Jésù tí Ẹ wá wo Jésù tí Násárẹ́tì o. Ẹ wo bó ṣe ràn wá lọ́wọ́. Jésù àwa kọ́ òbí wa ò lówó láti rán wa lọ lé ìwé. A ò rí ìwé kà yanjú. Ìwọ yẹn ló mú jọlá nínú wa.
Kilarigbo Live TV.
Ìyá mo ní owó kò mọ́lẹ̀. Ìyá méjì. Ṣògo kò mọ́lẹ̀. Wọn aláyè lẹ́nìyàn rárá. Ó lè padà wá kò mọ́lẹ̀. Ọ̀pẹ́ ló gbé bọ́ọ̀lì ó lè padà wá. Èyí tí wọ́n gbogbo kúdà ṣọlẹ̀ gbogbo mọ́lẹ̀. Ó ti yá máa gbọ́ ìrìn àjò yẹn lè wò pọ̀ bí. During the journey in the desert of the world. Ìyá ńlá gbé mi ṣọlẹ̀, kékeré ṣe lórí mi o. Ṣùgbọ́n lójijì lálá kòkò sọ̀rọ̀ àṣẹ ti jáde látò.
Wípé kébì máa sọ̀rọ̀ lọ.
Tolúwa ni
Ọ̀rọ̀ jáde lẹ́nu Ọlọ́run ọ̀rọ̀. Àti débi láti ọmọ lógo.
lálàṣẹ jáde sí
Àṣẹ ti jáde látòkè.
wípé kó máa ṣògo lọ.
Wípé kébì máa sọ̀rọ̀ lọ.
Ọ̀rọ̀ jáde lẹ́nu Ọlọ́run ọ̀rọ̀.
Ọ̀rọ̀ jáde lẹ́nu Ọlọ́run ọ̀rọ̀.
Àti débi ládé ọmọ ológun.
Àti débi láti ọmọ lógo.
Yéè
Wá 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 wọ Ọlọ́run àṣẹ. Àgbà tó gbé fún ọmọdé tó sọ́dà gbà ní bàbá. Bọ́lá bá jáde lẹ́nu rẹ̀ lọ àṣẹ tẹ̀lé. Àṣẹ kì í bẹ̀bẹ̀. Tótótótó ọlọ́rẹ̀ bá mi àgbàlagbà òye. Wẹ̀yí sí kó yẹ kí kọ́ni sọ lórí. Lọ́jọ́ bá sáyé lókè, àṣẹ máa jáde sí ẹ̀. Ṣé wàá bẹ̀rẹ̀ kù ayé mi wà bẹ̀rẹ̀ kù?
Wá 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 wá.
Ọlọ́run àṣẹ, àgbà tó gbẹ́nu ọmọdé tó sọ́dàgbà ní gbàgbà. Bọ́lá bá jáde lẹ́nu rẹ̀ lọ, àṣẹ tẹ̀lé mi. Ee, àṣẹ kì í bẹ̀bẹ̀ o. Tótótótó lálẹ́ bá mi àgbàlagbà òye. When you speak, oh yes, it comes with authority. Bí o bá sáyé lókè, àṣẹ máa wáyé sí lọ. Ṣé wàá délé kù, ayé mi wà délé.
Aláṣẹ jáde sí.
Àṣẹ ti jáde látòkè.
Ṣí sí ẹ̀.
Wípé mi máa
Ọ̀rọ̀ jáde lẹ́nu Ọlọ́run.
Ọ̀rọ̀ jáde lẹ́nu Ọlọ́run ọ̀rọ̀.
Láàrin àlèwí lè ṣe. Yé wá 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 wá.
Ọlọ́run àṣẹ, àgbà tó pẹ̀lú ọmọdé tó sọ́dàgbà ní gbangba. Bọ́ọ̀ bá jáde lẹ́nu rẹ̀, gbọ́ àṣẹ tẹ̀lé mi. Ee, àṣẹ kì í bẹ̀rẹ̀. Tótótótó ọlọ́rẹ̀ bá mi àgbàlagbà òye. When you speak, oh yes, it comes with authority.
Bí o bá sáyé lókè,
àṣẹ máa wáyé síbẹ̀. Ṣé wàá délé kù, ayé mi wá délé kù.
Onye na-eme mana people dey talk. Say, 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 Another, another, another. Another, another, another. Aye, aye, aye. Aye, aye, aye. Another, another. Ìwọ Ọlọ́run tó lẹ́mìí mi, Ọlọ́run àpèrire làwọn jẹ lọ́wọ́. Ìwọ náà ni o, Ọlọ́run tó lẹ́mìí mi lọ́lọ́run àpèrire. July lọ́lọ́jọ́ ìbí. Ìwọ lèmi yóò máa bọ́ títí ayé mi. Ọlọ́run tó lẹ́mìí mi, Ọlọ́run tó lẹ́mìí mi. Ìwọ lèmi yóò máa bọ́ títí ayé mi, títí ayé mi gbogbo. Ọlọ́run tó lẹ́mìí mi, Ọlọ́run tó lẹ́mìí mi. Ìwọ lèmi yóò máa bọ́ títí ayé mi gbogbo. Jehovah Olúwa mẹ́lú. Chioma will bless you. He will bless you. Chioma will keep you. Provide you. Bless you. Promote you. Promote you. Promote you. Chioma, Chioma, Chioma. Chioma, Chioma, Chioma. Chioma will Chioma life. He will Chioma life. He will bless you. And he will keep you. Chioma, Chioma. Chioma will bless you. He will bless you. Chioma will keep you and promote you. He will elevate you. Make you his favorite. Make you his favorite. Make me his favorite. Chioma.
Olúwa jọ̀wọ́ láti lé mi ní gíga pẹ̀lú àgbẹ̀ o, pẹ̀lú àgbẹ̀ o. Ṣùgbọ́n wọn ò lè borí mi. Sọ̀rọ̀ wọ́n kóra wọn jọ lọ́nà kan sà. Wọ́n sá kàbàkàbà lọ́nà méje. Wọ́n kóra wọn jọ lọ́nà kan. Wọ́n bọ̀ jìjìjì lọ́nà méje. Sọ̀rọ̀ torí mo ní bàbá kan tí yóò gbà rẹ̀. Àwọn lábíyamọ tó tó. Lẹ́yìn sókè Ọlọ́run bàbá lọ́la. Iṣẹ́ ọwọ́ rẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá jíde. Òní bàbá Ọlọ́run láti pàṣẹ. Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe ìyanu. Èmi táyé mi ní tọ́lọ́run lè ṣe. Ó yẹ kó.
Hey! Hallelujah. Amen. Thank you. Good morning, good afternoon, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ̀yin mọ́mì mi, ẹ̀yin dáàdì mi. Mo dúpẹ́ pé a pè yín, ẹ wá. Kò sí nǹkan méjì tá a wá ṣe. Àdúrà la wá gbà. Gbogbo wa la mọ̀ bí ìlú ṣe rí, gbogbo wa la mọ̀ bí nǹkan ṣe ń lọ. Kò ń ṣe pọ́jà yẹn gan ìyá. Ṣùgbọ́n pẹ̀lú Ọlọ́run, à ń ta tiwa, à ń rí tiwa ṣe. Owó ò dẹ̀ tán lọ́wọ́ wa. Ìyẹn nìkan láti January, àwọn kan ti àjọ bẹ̀rẹ̀ January, wọ́n ti kú, ọjà iná ọ̀nà ta. Ṣùgbọ́n Ọlọ́run ló gbé wa dúró. Ojú kò dẹ̀ dojú tì wá. Wọn ò déédéé wá gbé wa pà ń jẹ gbèsè, pà ń jẹ gbèsè nínú ọjà. Àwọn kan ṣerú business tá à ń ṣe tó yẹ pé gbèsè ni, báǹkì ti gba gbogbo ilé wọn, gba mọ́tò lọ́wọ́ wọn. Ṣùgbọ́n Ọlọ́run ló bá wa dúró, kò dẹ̀ dojú tì wá. Is there anybody that doesn't understand Yoruba? I'm just going to rush it in English. We really want to appreciate everybody that has been with us, patronizing us from day one.
A fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ ti wà pẹ̀lú wa.
And we are only here for something, just to pray together.
Tẹ́ ti ń bá wa rajà láti ọjọ́ kìíní. A kàn wá fún kankan láti gbàdúrà papọ̀.
Because a lot of things are going on in the country.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ ní ìlú yìí.
Sometimes, I mean, a lot of people cannot even afford to buy as they used to buy. But God has been sustaining us.
Ìgbà bẹ́ẹ̀ ni
Started this business with. But today we have a lot of branches and we thank
Olúwa ṣe. Àwa kan kékeré la bẹ̀rẹ̀, ṣùgbọ́n lónìí Ọlọ́run sọ wá di ńlá.
you. Somewhere, and you are looking up to God to lift you up the same way He has lifted some of us.
Tó bá wà bí tó ń wojú Olúwa láti gbé ọ sókè bó ṣe gbé àwa náà sókè.
Believe me, this is the right place you are in.
Ẹ gbà mí gbọ́, ibi tó yẹ kẹ́ wà lẹ́wà yìí.
Because things will happen after this program.
Nítorí pé ìyanu á ṣẹlẹ̀ lẹ́yìn ìpàdé yìí. Ìyanu ọ̀pọ̀lọpọ̀ á ṣẹlẹ̀ lẹ́yìn ìpàdé yìí.
Things after this program. So we want to say, stay tuned.
A fẹ́ sọ pé ẹ dúró.
And for everybody watching us online, some of us cannot meet up.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lókè, àwọn kan ń wò wá báyìí, wọn ò lè wá bí.
A lot of our customers are watching it online. They cannot meet up. But I want you to know that we are here.
A fẹ́ kẹ́ mọ̀ pé a wà níbí.
We are sending it to the air.
À ń rán sí afẹ́fẹ́ orí ilẹ̀ ni.
We are sending it is on the ground. So as you are singing and dancing in your shops, in your stores, it will touch you.
Tá a bá ṣe ń jó tẹ́yìn náà ń jó nínú níbi iṣẹ́ yín àti nínú ilé, yóò ṣẹlẹ̀, yóò dẹ̀ kàn yín, ìbùkún yẹn yóò kàn yín.
So I want you to believe at the same time that we are one in the body.
A jẹ́ ọ̀kan nínú Olúwa.
And we are going to keep praising and thanking God so that more will come.
A ó máa dúpẹ́ sí ni kí ìyanu kó máa pọ̀ sí i.
So we want to say thank you again for your patronage. We love you. It is true that we are not always around.
Ẹ ṣé tẹ́ máa ń rajà lọ́wọ́ wa. A kì í sábà sí nílé.
It is true that we are not always here.
Òótọ́ ni pé tẹ́ bá wá débi ẹ̀ kí ń bá wa ń bí.
But you know that every time you reach out to us, we always answer.
Ṣùgbọ́n ẹ mọ̀ pé gbogbo àtẹ bá pè wá, a máa dá yín lóhùn.
And we meet all your needs.
A dẹ̀ máa jẹ yín.
So we want to say thank you.
A fẹ́ sọ pé ẹ ṣé gan.
Àwa ọmọ kékeré yìí,
We are children.
but you have come to show us love.
Ṣùgbọ́n ẹ ti wá láti fi ìfẹ́ hàn sí wa.
We are humble. We thank you.
A mọ̀ ọ́ lóore.
Ẹ ṣé gan-an ni.
Bẹ́ẹ̀ ṣe tóbi tó, àánú rẹ̀ tóbi. Bẹ́ẹ̀ ṣe nímọ̀ tó, ẹ òdodo rẹ̀ ó tóbi. Bẹ́ẹ̀ ṣe dára tó, ọgbọ́n orí mi ò gbé. Bẹ́ẹ̀ ṣe dára tó, ọgbọ́n orí mi ò gbé, Ọlọ́run májẹ̀mú. Bẹ́ẹ̀ ṣe tóbi tó, àánú rẹ̀ tóbi. Bẹ́ẹ̀ ṣe tóbi tó, ọpẹ́ fẹ́ni tí ó lọ́pọ̀ lórí. Tó Adé fẹ́ni tó lábẹ́. Ẹ tóbi tìfẹ́tìfẹ́, onímájẹ̀mú tí kì í jẹ. Ẹ tóbi tọmọtọmọ, onímájẹ̀mú tí kì í jẹ. Bẹ́ẹ̀ ṣe dára tó, ọgbọ́n orí adé dára òpè rárá. Bẹ́ẹ̀ ṣe nímọ̀ tó, adé fẹ́ni tó ládé lórí. Jésù, bẹ́ẹ̀ ṣe tóbi tó, agbára fún ọ̀lẹ mi. Màrún ọ̀dà ní afáàní àkàbà. Bẹ́ẹ̀ ṣe dára tó, èjìká fẹ́ni tó láṣọ. Bẹ́ẹ̀ ṣe tóbi tó, ojú fẹ́mi tí ó lójú. Ẹ tóbi tìfẹ́tìfẹ́, onímájẹ̀mú tí kì í jẹ. Tí ò bá sí wọn, kò lè sí Wisdom. And that's why we are all gathered here to give God worship. Ìwọ tó o bá tóbi jọ lọ́rùn lọ, ó lè jókòó. Bẹ́ẹ̀ ṣe dára tó, aṣọ fẹ́ni tó láṣọ. Bẹ́ẹ̀ ṣe lọ́lá tó, adé fẹ́ni tó ládé lórí. Ẹ tóbi, ẹ tóbi, ẹ tóbi, ẹ tóbi. Bring it up. Àrò ńlá tí ń bọ́ jíjẹ mímu ẹjẹ́ gbogbo. It means you can feed 1,000 people at once. Tí ń bọ́ jíjẹ mímu ẹjẹ́ gbogbo. Òun ló sọmọ lófo ènìyàn dánmọ́ lógo. Ẹni tọ́rọ̀ pé kò lè já mọ́ nǹkan kan, a sì máa ṣe lóríire. Èsì dára tó àánú rẹ̀. Let's be intentional about worship today. Let's sing this song. Mo rí àánú gbà ó. Mo rí àánú gbà fà fà. Mo rí àánú gbà lọ́dọ̀ bàbá. Ẹwà ní tọ́rọ̀ kó máa ṣubú lódìdí. Mo rí àánú gbà rẹ̀, àánú gbé mi. Àánú sọ mí lọ lórí rẹ̀. Òkúta tọ́mọ lè kọ̀ sílẹ̀ ó di pàtàkì kúlé. Ẹwà ni tí ó lè já mọ́ nǹkankan nígbà yìí ó ti di olóríire. Àánú yanjú ẹ, àánú yanjú ẹ. Àánú yanjú ẹ, àánú yanjú ẹ, àánú yanjú ẹ. Ó ga o, ó tóbi, ó ga ìwà ìga tó ayé. Ó ga o, ó tóbi, ó ga ìwà ìga tó ayé. Ó ga o, ó tóbi, ó ga ìwà ìga tó ayé lọ. Ó ga o, ẹ̀yin lẹ tóbi. Torí ẹ, ìwọ lọlọ́run tó ń ṣẹ̀rú dọ̀ba. Ìwọ mà lọlọ́run tó ń ṣẹ̀rú dọ̀ba. Ẹ ìwọ lọlọ́run tó ń ṣẹ̀rú dọ̀ba. Ẹ ìwọ mà lọlọ́run tó ń ṣẹ̀rú dọ̀ba. Jésù, ìwọ lọlọ́run tó ń ṣẹ̀rú dọ̀ba. Ìwọ mà lọlọ́run tó ń Ìwọ lọ́lọ́run tó ṣẹ̀rù dọ̀ba. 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 Àròdà ni àfàrúwádá ní kàlùwàpá àfàrúwádá. Ìwọ lọ́lọ́run tó ṣẹ̀rù dọ̀ba. Ìwọ lọ́lọ́run tó ṣẹ̀rù dọ̀ba. Ẹni tó máa ṣe bend down select ń ra aṣọ tuntun. Ìwọ mà lọ́lọ́run tó ṣẹ̀rù dọ̀ba. Ṣèbẹ́ni tó ń yálégbé nígbà kan ti dònílé o. Ìwọ mà lọ́lọ́run tó ṣẹ̀rù dọ̀ba. Ojú bẹ́ẹ̀ tí ó lójú o. Ìwọ mà lọ́lọ́run tó ṣẹ̀rù dọ̀ba. Ọ̀rọ̀ mọ ní jẹ́ padà tó. Ìwọ mà lọ́lọ́run tó ṣẹ̀rù dọ̀ba. Ọba tí ń sọ ìgbó di ilé. Ìwọ mà lọ́lọ́run tó ṣẹ̀rù dọ̀ba. Amẹ́niyàn láti abúlé àfiwájọba lè kú ọ̀rọ̀. Ìwọ mà lọ́lọ́run tó ṣẹ̀rù dọ̀ba. Afọ ẹni tí ò ládé á sì fún ládé wọ̀. Ẹni tí ò láṣọ á sì fún láṣọ wọ̀. Kò tí wọ́n ṣaṣọ lásán fún ní dísáínà. Ẹ̀ka fíò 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 fíò. Hey, gíga yín o. Ọ̀la pàtì ẹ máa amaze mi gan. Ẹ̀ka fíò fíò fíò. Gíga yín o.
Olódùmarè, Olódùmarè o. Ẹ̀ka
Ẹ̀ka fíò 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 fíò. Sing with understanding.
Olódùmarè o.
Gíga yín o. Yeah, kò lára. Hey! Ìjì líle jẹ́jẹ́. Ọlọ́run Ọlọ́run oníṣẹ́ ìyanu. Ẹ tóbi. Mọ́mì, ọba tó fa mọ̀mọ́ wá. Ọba tó lẹ̀mí wá. Ọlọ́run àwọn Ọlọ́run àwọn torí níbi tó lẹ́wà jùlọ lẹ́yìn ó gbé. Lórí òbírí ayé ni wọ́n wà. Sọ sókè. Ìmọ́lẹ̀ lásọ rẹ̀. Ọlá lẹ́bí. Ṣé bá ẹ̀yin lẹ ṣe yìí? Ẹ̀yin lẹ ṣe yìí. Mọ́mì, wọ́n lọ ra gàrí dúdú. Wọ́n fẹ́ fi tẹ̀ ẹ̀rọ
Ẹ̀mí mímọ́.
Ibi ayé
Fojú sí ọ̀nà gbàgbẹ́ o.
Sọ sókè.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o.
Ẹ ṣé o, ẹ̀mí mímọ́. Ẹ ṣé o, ẹ̀mí mímọ́. Ibi ayé fojú sí ọ̀nà.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o.
We bless you, Lord, you are holy. Yes, and forever you are God. Yeah. Ẹ àtẹ̀mí o, àtàrà ilé mi.
Oh yeah, attach your testimony to it. Hey. Jésù ti Násárẹ́tì. Jésù ti Násárẹ́tì. Ẹ̀wọ̀n bó ṣe ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì. Ọba tó ń gbógo fọlẹ̀ tèmi. Ṣèbí tí n tó sọ ọ́ ló ti gbọ́. Máa rọ adá ní afárúkanú àfàdàrọ adá ní pàlọ́. Ó gbèjà ẹni tí ò lẹ́bí lárí. Ògbéni níjà sọmọdàjẹ́. Mọ́mí, nígbà tí mo gbọ́ orin yẹn, it reminded me of a lady tó fọwọ́ kan aṣọ Jésù. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ti fọwọ́ kan aṣọ rẹ̀, but kankan ò ṣẹlẹ̀. But she understood how powerful that name. Ó sì fọwọ́.
Násárẹ́tì o. Jésù ti Násárẹ́tì o. Ẹ wo bó ṣe ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì o.
Ìmọ́lẹ̀ fẹ́ni táyé rẹ̀ ti ṣókùnkùn.
Jésù ti Násárẹ́tì o. Lórí wọ́wọ́ bó ṣe ràn wá lọ́wọ́ tó. Jésù ti Násárẹ́tì o.
I call him the Prince of Peace. That word peace is a territory.
Ah, kábíyèsí o.
Mommy, there can never be a prince without a territory. So when you call him Prince of Peace, it means he's a prince of a territory. So we know that name we are serving. Wọ́n ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. All you just need to do is wọ́n bẹ̀. Jésù ti Nazareth. For the last time.
Jésù ti Násárẹ́tì. Àgbẹ̀kẹ́ wo bó ṣe ràn wá lọ́wọ́ tó wà lọ. Jésù ti Násárẹ́tì. Jésù ti Násárẹ́tì o. Jésù ti Násárẹ́tì o. Ìrànlọ́wọ́ rẹ̀ ló gbé mi débi. Jésù ti Násárẹ́tì.
Jésù ti Nazareth. Jésù ti Nazareth. Ọba tẹ́nìkan ò lè declare wọn tẹ̀ láyéláyé. Jésù ti Nazareth. Jésù ti Nazareth. Jésù ti Nazareth. Ọba tẹ́nìkan ò lè declare missing láyéláyé. Jésù ti Nazareth. Mọ́mí, òun ni ò kí ń wo location ẹni tó tó dání lọ́lá. Kò kí ń wo status ẹni tó tó gbé ní sókè. Kò ń wo mélòó lẹ́nu.
Kábíyèsí Olódùmarè.
Ọba tí ò lè ṣe declare mú wọ́n tẹ̀ láyé láyé.
Qualification. Òkè ẹ̀ka certificate gbogbo ẹ̀. Kò fẹ́ mọ iye ìwé tó kà. Ti Násárẹ́tì. Ẹ wá wo Násárẹ́tì. Ẹ wo bó ṣe gbé kúkú mi rí. Ti Násárẹ́tì. Ti Násárẹ́tì. Ti Násárẹ́tì. Ẹ wo bó ṣe dá mi sí. Ti Násárẹ́tì. Jésù ti Násárẹ́tì.
Ẹni tí ò já mọ̀ nǹkan á sì máa ṣe lólórí.
Násárẹ́tì. Kò wo location kó tó fún mi lá location. Ti Násárẹ́tì. Kò lọ kúkú máa kó tó mú mi débi o. Jésù ti Násárẹ́tì. Kò lọ kúkú máa kó tó gbé mi ga. Ti Násárẹ́tì. Ẹ wá wo bó ṣe ràn mí.
Kò lè dá kankan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó sọ wá dògo táyé ń péjọ wò. Àwa orí tó ti kiri rí nínú odò. Àwa ló ṣàánú lójijì o. Àwa tá a ti mú bẹ́ẹ̀ náà ṣẹlẹ̀ tì rí. Ìrètí ń bẹ fẹ́ni tó bá wà láyé. Ẹni tó ti kú ní tiẹ̀ pín. Ẹ wá wo Jésù tí Ẹ wá wo Jésù tí Násárẹ́tì. Ẹ wo bó ṣe ràn wá lọ́wọ́. Jésù tí àwa kò bí wa ò lówó láti rán wa lọ lé ìwé. A ò rí ìwé kà yanjú. Ìwọ yẹn ló mú jọlá nínú wa. Your time, sir.
Ma, it's still my time.
Ti Násárẹ́tì o. Magdalene o. O. Jésù ọmọ Násárẹ́tì. Jésù ti Násárẹ́tì o. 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 Jésù kan bẹ ní Násárẹ́tì o.
Original.
Jésù lójoojú.
Bó ṣe máa ń ṣe nìyẹn. Mọ́mí, bó ṣe máa ń ṣe nìyẹn. Ó ti ṣẹ̀rú dọ̀. Ó ti ṣẹ̀rú dọ̀. Bó ṣe máa ń tẹ̀lé yóò. Listen, listen, tí bá máa kọrin ẹ̀ máa ní. Bó ṣe máa ń ṣe lè yóò. Bó ṣe máa ń ṣe ni mọ́mí. Tí ẹ bá rí mọ́mí, ẹ ti rí iṣẹ́ ọwọ́ rẹ̀. You don't understand. Tí ẹ bá ti rí mọ́mí, ẹ ti rí. So sometimes èmi ló yẹ kẹ́bi pàpèjúwe nǹkan tó ṣe. Tí bá débi gan ni. Bó ṣe máa ń ṣe nìyẹn. Bó ṣe máa
Bó ṣe máa ń ṣe làwọn wọ̀nyí o. Ó máa ń ṣẹ̀rú dọ̀bà o. Ó máa ń ṣẹ̀rú jọ. Bára ni wáyé ṣe máa ṣe lèyí o. Bó ṣe máa ṣe làwọn wọ̀nyí o. Ó máa ń ṣẹ̀rú dọ̀bà o. Ó kẹ̀tọ́ lọ́wọ́ lọ́wọ́.
Wọ́n ní kò sáyé lókè. Ọmọ yẹn fún mi lókè. Òdòdó mọ́lẹ̀ mi.
Thank you, Jesus. Celebrate the ministry of D Major. We love you. We love you. We love you. Thank you. Thank you so much.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù.
Welcome quickly with me the ministry of
Kilarigbo Live TV.